أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين الرحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها يوم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا مكر الله والله خير الماكرين. ومكروا مكر الله والله خير الماكرين. ومكروا مكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Akí Ọlọ́run àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Mo kí gbogbo wa ní gbogbo àyè tí a bá wà, kí Ọlọ́run bá kí wọ́n bá nǹkan ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Mo ṣe alábàápàdé fídíò kan tí àwọn èèyàn fi ránṣẹ́ sí mi, ní èyí tí ń ṣe fídíò tí níbi tí mo ti sọ̀rọ̀ nígbà tí wọ́n fi wá fi handcuff gbé mi ní ilé. So mo wá sọ ọ̀rọ̀ yẹn, Àmọ̀tẹ́kùn wá ń wá ọ̀nà àti lè bọ́ kúrò nínú ọ̀ràn tó wà nílẹ̀ pé kí ọ̀nà jíjẹ mímu nǹkan mọ́ dì, torí ńgbà wọn ò rí nǹkan tán tó fẹ́ sọ nípa lọ́ba níka nípa ọ̀rọ̀ tán tó fẹ́ pamọ́ mọ́. Ó wá mú fídíò yẹn, ó wá lọ rí gé. Ní gígé tó tiẹ̀ gé ná, ó kọ́kọ́ lùfin. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó tún ṣẹ̀ṣẹ̀ tún wá lọ rí gbé lórí péèjì mi, ó tún wá lọ rí gbé kíní rẹ̀ lé lórí. Ẹ̀ṣẹ̀ níná lójú ọ̀nà ti tòfin. Ó lọ rí torí fọ́tò mi ni, fídíò mi ni, channel mi ni ló ti lọ rí gbé jáde. Ó wá lọ rí gbé logo rẹ̀ sí lórí. Ó wá tún wá lọ rí sneak gbé fọ́tò mi jáde. That is copyright. Ìjìyà yín ń bẹ lọ́tọ̀ náà. But yàtọ̀ sí bẹ́ẹ̀, ó wá tó wá jẹ́ pé ọ̀rọ̀ tí mo tó ẹ̀sẹ̀ sọ láìpẹ́ yìí pẹ̀lú Ridwan tí mo fi orúkọ Ọlọ́run bá bẹ̀rẹ̀ tí mo búra, ó wá gé ohun yẹn, ó wá fi join ọ̀rọ̀ tí mo sọ nígbà tí àwọn ọlọ́pàá fi mú mi tán, fi tanná bọ̀ mí nídìí pé kí n sọ ohun tí àwọn ń fẹ́ káwọn tó lè bọ̀ mí lẹ̀. Tí mo fi sọ ìwé tí mo fi sọ ń bẹ lọ́wọ́ ń bẹ nínú fídíò yẹn, mo mọ̀ọ́mọ̀ ṣó rẹ̀ lónú fídíò yẹn. Gbọ̀ngbọ̀n àárín àwọn ọlọ́pàá mo ti ṣe ìwé ni mo ti ṣe fídíò yẹn níbi tọ́lọ́run gbé ti bá mi mú wọn nù. Sẹ́rí, mo sọ fún yín wípé èmi ò ní fọwọ́ ara mi gbé wọn, àmọ́ ohun tó ń ṣe kalẹ̀ ní ọ̀padà máa mú wọn ni wọ́n sì padà tó máa fi ṣe àkóbá fún ara wọn. The same Àmọ̀tẹ́kùn yìí ló play mi káàkiri pẹ̀lú fídíò ìgbà tí Múrí Búrẹ́dì fi gbé mi lórí platform rẹ̀, tó bú mi, tó ṣépè, tó sọ gbogbo ẹ̀. Mi ò attack ẹ̀ rí, mi ò búrí, mi ò attack ẹ̀ ní mo ṣe tí ó sọ pé tóun bá rí mi láàfin, fídíò yẹn ń bẹ tó pé òun lè fẹsẹ̀ gbá èmi léyìn dànù, ṣe kíní dànù, tí ń sọ lórí ọ̀rọ̀ rẹ̀. Ìkíní náà pé kì í ṣe Kìrìsìtẹ́nì tá a bá pé a fẹ́ lọ wá pásítọ̀ rẹ̀ kan tá a fẹjọ́ rẹ̀ sùn. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé kì í ṣe mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹta ni pé even nílé àwọn aláwo gan, mi ò rò pé ń bó níṣẹ̀ṣe ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ ni pé ó wà glaring even nínú ojú ẹ̀ ṣó pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́, dípòdípò pé kì í sọmọ Nàìjíríà. Mo kọ́kọ́ fi accuse ẹ̀ nìyẹn, torí mo ti ní àwọn evidences yẹn tí mo gbogbo àwọn ètò gbogbo tó ṣe ní ìrẹsà àti gbogbo ẹ̀. But torí pé mo níbẹ̀ lọ́wọ́n bá pé mi ò ní fọwọ́ ara mi gbéyàn lọ sí court, torí pé mo ti sọ fọ́lọ́run ni. It's more or less like mo ti fẹjọ́ sun Ọlọ́run pé wọ́n Ọlọ́run o, àwọn lágbájá báyìí báyìí tí wọ́n ń ṣe báyìí, tí wọ́n ń sọ báyìí, tí wọ́n ń ṣe báyìí nípa mi, èèmọ̀ bó ṣe lè ṣèdájọ́ wọn o, àwọn mo kó sọ wọn wá síwájú rẹ̀ kí n tó wá ṣẹ̀ṣẹ̀ tó wá mọ̀ sọ pé mo fẹ́ mọ fọlọ́pàá mú wọn.
Mo tún fẹ́ lọ rí mo fẹjọ́ sùn káàkiri gbogbo àwọn èèyàn tó ń wò mí pé wọ́n ń bully mi káàkiri pé bóyá mo gọ̀ ni mo ṣe kí ni. Mi ò gọ̀, mi ò mú fi hàn jẹ́ bẹ́ẹ̀. Mo ti sọ fọ́lọ́run, mi ò lè jẹ́ fẹ́ jẹ́ kọ́rọ̀ wọn kó distract mi. Èyí tó gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn jọ sọ̀rọ̀ pẹ̀lú Síkírù, tí Síkírù ń sọ pé òun fún mi ní contract ṣe ni, kò mọ̀ pé òun commit ara rẹ̀ ní ìsìn. Tó bá ní contract lòun fún mi, tí mo bá fẹ́ claim owó contractual agreement tó fún mi ní ìsìn, tí ọba ká tó wá pé kò sí contract láàrin mi pẹ̀lú rẹ̀. Nínú the same video wọn tí wọ́n ṣe náà ní Síkírù tó ń sọ pé èmi lèmi fi owó tán fi lọ ṣe announcement kalẹ̀. Ṣe rí pé ẹ̀yin èèyàn tẹ́ ń bú lọ́ba níkà, ṣe rí pé ti ṣe lọ́n lára mi, torí pé mo ti san owó tẹ́ ti ṣe announcement kalẹ̀ pé kíní tí wọ́n ń ṣe lÓgbómọ̀ṣọ́ yìí wrong, kí wọ́n tètè bá a mójú sí i, torí pé tí wọ́n bá mójútó, ó lè di nǹkan ní ńlá. Ẹni Síkírù mẹ́rin rẹ̀ wá pé mi ni mo tún fún wọn lówó wọ́n fi fún Olúwatánná. Olúwatánná sì confirm ẹ̀ pé òun ṣe announcement pọ̀tọ̀ ọ̀dọ̀ mi kóun ti gbowó. Òun ọmọ pẹ́ni tó fóun lówó gẹ́gẹ́ mi ni mo fún lówó tí mo ti ní kán ṣe announcement, torí pé àwọn ò ní fẹ́ kí ogun kó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ kẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ máa follow mi mo ṣe sọ. So n tó ń try láti pé kẹ́ lọ rí mọ̀ ni pé mi ò wá burú kankan fún ìlú Ògbómọ̀ṣọ́. Alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ó sì máa dà fún mi láàrin mi pẹ̀lú gbogbo àwọn èèyàn tó jọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá. Wọn bá wá burú fún Ògbómọ̀ṣọ́ tàbí ẹnìkan nínú ọmọ Ògbómọ̀ṣọ́, mi ò kí ń kọ́ èèyàn, but mo máa kọ́ ìwà èèyàn. Pẹ̀lú èyí tó tún wá rawọ́ mọ́ ní rawọ́ lé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí pé wọ́n ń wá ojú re àwọn olówó káàkiri tó ń lè mọ̀ fún wọn lówó láti pé kí wọ́n fi da ìlú rú kálẹ̀ káàkiri, ń ló bí tí ó fi mú àwọn nǹkan tí ó bẹ̀rẹ̀ sí mọ̀ sọ, tó tún bẹ̀rẹ̀ sí fẹ́ mọ̀ ṣe pẹ̀lú àwọn Síkírù. Mo welcome ẹ̀ gidi gan, mo dẹ̀ story, àmọ́ wàláhì wàláhì, àfi mo bá wà lórí irọ́ lókù. Àmọ́ tí n bá sí lórí irọ́, gẹ́gẹ́ bí n tá àfa mi kan tá à ń jọ sọ̀rọ̀ lọ́sàn-án, tá à ń jọ sọ̀rọ̀, tó ń advice mi nígbà tí mi sọ fún mi pé òun rọ̀ mí láti pé kí n má bínú, kí n ṣe sùúrù kí ní kankan kan pẹ̀lú bí ìlú ti ṣe ń lọ. Mo ní à mo ṣe sùúrù, àmọ́ mi ò ní nǹkan kan ní ọkàn ní aburú sí ẹnì kankan. But nǹkan kan tí òun fẹ́ sọ fún mi òun ni pé ṣé mo rò pé báwọn ti ṣe dákẹ́, Ọlọ́run dákẹ́ ni? Ọlọ́run ò dákẹ́, Ọlọ́run wà pẹ̀lú mi. Èyí ló fi ń fà sọ pé ọwọ́ ara wọn ni wọ́n fi lọ rè máa fi kó bára wọn. Irú rẹ̀ náà ló ṣẹlẹ̀ sí Kábísánlá nísìn, tó ń lọ rí forúkọ mi sínú tí ọkàn mi tí mo bá ṣe tán àti dá sí i. Gbogbo ibi tó ti bú mi àtàwọn fídíò tó ṣe nípa mi àti gbogbo rẹ̀, máa gbé jáde, máa wá pé mo pè lẹ́jọ́. Ohun tí ò lọ́wọ́ tí ò mọ́ mẹsẹ̀ tó sọ pé òun jẹ́ member, máa gbé sí i. Èyí Àmọ̀tẹ́kùn, máa play fídíò rẹ̀ tẹ́ ẹ̀ rí. Fídíò alákọ̀ọ́kọ́ ní voice note tó jọ ṣe pẹ̀lú Anímọ̀ṣàwọn. Anímọ̀ṣàwọn ń bẹ láyé, kòkó, Ọlọ́run sì ní bá mi pa báyìí, ẹ̀mí rẹ̀ ogun sì ti dáadáa, torí òun náà ti jìyà lórí ìrìn àjò yìí gidi gan. Tó gbé sọ pé òun náà ti mọ̀ pé Yunusa èso ọmọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tá a bá ti ṣetán láti sanwó fóun, òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú wa, iṣẹ́ owó lòun ń ṣe. Máa fẹ́ kẹ́ ẹ gbọ́. Lẹ́yìn báyẹn, màá wá fẹ́ kẹ́ tó ẹsẹ̀ wá wo fídíò tí mò ń wí yẹn, bá ṣe wá cut ẹ̀, kò wá jẹ́ tuntun. Tẹ́ bá ti wá rí fídíò yẹn, kí n tó débi fídíò yẹn, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ tí Àmọ̀tẹ́kùn wí.
Àwọn professional orí kémi àti ọjọ́ máa sọ̀rọ̀ nísìn, káwọn náà wá pè mí, wọ́n wá ní kí n send tèmi àti ẹjọ́ sọ. Mi ò ní síbẹ̀, èmi ò ṣe irú bàbá yẹn, mi ò mọ nǹkan tí mò ń ṣe nìyẹn. Mo ti ní mi ò ní bá wọn ṣe èyí tá a ṣe. Àwọn tó ń pè mí lẹ́yìn pé wọ́n ń sọ̀rọ̀, wọ́n ti ń bú èbú pé níta àjọsọ kọ́ nìyẹn. Pàdé mi dẹ̀ ti rí di inú mo tó láwọn èèyàn tó jókòó bíbá yìí tí wọ́n ti sọ fún mi pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́ ló sọ lọ. Mi ò ní nǹkan kan tí mo tó fẹ́ ṣe pẹ̀lú wọn mọ́. Ìlú lèmi ń jà fún, ìlú ọmọ Ògbómọ̀ṣọ́ sí lèmi. Àwọn pé kí n send àwọn voice note wọn yà kàn náà lùyà, mo lè send ẹ̀wọ̀ kò dá. So definitely tẹ́lẹ̀ mi náà bá bá mi tó ní kí n send àwọn nǹkan tẹ́ send sí mi privately, àbí kí n send ẹ̀ sórí náà. Even voice note sí mo forward ẹ̀ sí ẹnì kan torí pé ẹjọ́ sọ nǹkan nǹkan náà, pé kí n forward ẹ̀ sí wọn torí pé ẹjọ́ sọ nǹkan kan náà ní ọ̀rọ̀ yóò bá papọ̀ mi rìn náà.
Mo rí pé ti gbọ́ báyìí nísìn. Now, n tó fẹ́ tẹ̀lé nísìn ní fídíò tó cut interview mi láti fi bẹ̀rẹ̀, tó wá gébi ìbúra, tó wá fi attach ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú àwọn ọlọ́pàá tẹ́ fi sọ pé àwọn fẹ́ kí n ṣe ti Yunusa nígbà tí wọ́n fi handcuff wá fi gbé mi nílé.
Fídíò yẹn náà ni mo fẹ́ kẹ́ ẹ rí.
نعم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
نعم.
والله تالله ثم بالله الذي لا إله إلا هو.
نعم.
والله تالله ثم بالله الذي لا إله إلا هو. والله تالله ثم بالله الذي لا إله إلا هو.
ما شاء الله، ما شاء الله.
Gbogbo tí mo bá fẹ́ sọ lórí tí mo mọ̀ lórí ọ̀rọ̀ yìí, tí mo bá fi sí ìbàdí nìkan àbí gbogbo aburú fẹ́ nìkan, gbogbo ìbò tó wà ní Al-Qur'an nìkan ló bá kọ́ sọ lé mi lórí.
نعم، ما شاء الله.
So màá
Gbogbo wa nílé lóko wípé a kú ọjọ́ méjì jọ mẹ́ta. Ọlọ́run yóò pẹ̀lú gbogbo wa, Ọlọ́run kò ní fi ẹnìkankan wa sílẹ̀. Pàtàkì jùlọ ni pé mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nílé lóko lẹ́yìn odi lórí gbogbo àwọn rògbòdìyàn tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ ó ṣe ti ọ̀rọ̀ imam, ó ṣe ti imam. A dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run ọba ó ń bá wa pé ẹ̀tú sí díẹ̀díẹ̀. À ń dẹ̀ ń bẹ Ọlọ́run ọba kí Ọlọ́run ọba kó wọlá bóun ṣe ń jẹ́ òun, kó bá wa sọ àlàáfíà kalẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ káríkárí ẹnì kọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ ni pé mo fẹ́ kí àwọn èèyàn wa kí a jẹ́ ká lọ rí mọ̀ wípé nípa wípé bóyá wọ́n ń lo Ògbómọ̀ṣọ́ láti máa fi train àwọn terrorist tàbí pé wọ́n ń lo ní mọ́sálásí fún àwọn terrorist, fún àwọn jàgídíjàgan kankan, eléyìí ìjà ló dé ìlóríndòwe. Mo fẹ́ kí gbogbo ọlọ́rí mọ̀ wípé a ò lè lo ìlú Ògbómọ̀ṣọ́ fún jàgídíjàgan kankan, a ò sì fààyè rẹ̀ lẹ̀ fún àwa gan náà, a sì rọkàn bẹ́ẹ̀ torí pé bí ọmọ bá wáyé ni. Gbogbo ẹni tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ bá lọ́kàn tó fẹ́ dá láàmú, wọ́n ṣe àforíjì fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé nípa àwọn fake ọlọ́pàá tí a bá ti gbọ́, tá a bá ti sọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú pé àwọn fake ọlọ́pàá ń bẹ, ẹ wọ́n sọ fún wọn kankan, most especially ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa náà rí lórí social media ló mú wa mọ sọ orú nǹkan báyẹn pé tí ò bá wá rí bẹ́ẹ̀, gbogbo orú àlẹ́ ọlọ́pàá báyìí báyìí tó lè wáyé, ó mọ̀ ṣe kó lè jẹ́ pé àwọn fake ọlọ́pàá ni ló jẹ́ kó mọ wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run wípé nínú ìbínú àti nínú ìkùnsínú àti nínú ìjà ló bí bẹ́ẹ̀ wá. Gbogbo ẹni tí irú ọ̀rọ̀ báyìí náà bá dà láàmú nínú ọkàn rẹ̀, kọ́lọ́ rí fi yọkù nínú ọkàn rẹ̀ pé nílùú Ògbómọ̀ṣọ́, a ò níbi tán gbé ti kó fake ọlọ́pàá jọ, a ò sì níbi tán gbé ti rán sọ fún fake àwọn ọlọ́pàá kankan, lẹ́yìn àwọn nǹkan míì tí gbogbo wa bá tún rí nínú social media tá à ń bá rí káàkiri bọ̀ tí kìí ṣe tìlú Ògbómọ̀ṣọ́. Nídìí èyí, ní ọ̀tún lósì, àforíjì wa lórí ẹ̀ tí irú ọ̀rọ̀ báyìí tí ó bá bá wí. Lẹ́yìn ìgbà náà, a ṣe fídíò kan léyìí tá a sọ wípé àwọn ọ̀mọ̀wé kan ń bọ̀ wá, àwọn àáfàá kan ń bọ̀ wá fún wa láti Egypt, Cairo, tá a fi ṣe lecture náà ní 24, 25, 26. Àfẹlẹ́yìn ṣe kàrà wa ni torí based on àwọn nǹkan tí ń lọ nílùú àdúgbò ṣe pé àwọn náà gbọ́dọ̀ rí nǹkan míì tá a sọ láti fi dẹ́rù bara wa. Tá a bá nírú program báyìí tá a fẹ́ ṣe by now, ó yẹ kí invitation kò ti jáde. Ó yẹ pé gbogbo àwọn tá a bá tún fẹ́ pè nílùú ìlú náà tí wọ́n wá jókòó sórí ibẹ̀, ó yẹ ká ti lè get across sí wọn. Ó sì dá mi lójú pé nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, kò ní sẹ́nìkan tí wọ́n sọ pé bóyá òun ti gbọ́ lọ́dọ̀ ẹnìkan pé wọ́n ti mú invitation wọn bá wọn pé ẹ̀yin náà ẹ bá ẹ jẹ́ kan nínú àwọn bàbá àṣàlẹ̀ wa tẹ́ wà lórí ìjókòó ní ọjọ́ náà. Nídìí èyí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó fẹ́ wá sáyé. Bírú bí ọba tiẹ̀ sì wá sáyé, Ọlọ́run ní ká ní àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ bàbá wa tí gbogbo àjọ jẹ́ ọmọ inú ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì kéwú, tí wọ́n sì ní ìmọ̀ láti Cairo, ibi tí wọ́n kan gbogbo wa ti mọ̀ lọ náà nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé èmi ò sí nínú ẹni tó lè gbà kí àáfàá mi kó wá borí àwọn àáfàá wa mọ́lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ láti pé ká pé I invite yẹn látọ̀nà jíjìn. So nídìí èyí, ẹni tí eléyìí bá bá ní òjijì lọ́kàn ara rẹ̀, wọ́n ṣàforíjì fún wa. A ní àáfàá kankan lẹ́yìn òdì kankan tá a fẹ́ mú wa láti pé wá láti pé bóyá à ń tẹ̀lé Imam Taliat pé gbogbo ibi tí wọ́n bá rìn sí, a gbọ́dọ̀ mọ ibi tí wọ́n bá rìn sí nǹkan kan láti pé kán fi sọ ẹ̀mí ara wọn àbí pé kankan. Rárá, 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 a ò níyùn lọ́kàn. Kí la fẹ́ mọ sọ́ra wa fún? Gbogbo táwọn wí náà láti pé kó mọ jẹ́ pé kárí wí láàrin ara wa ni gbogbo eléyìí tá à ń sọ. So gbogbo ẹni tí nǹkan báyìí tó bá bá lójijì àbí tó bá dààmú nínú ọkàn rẹ̀, a bẹ̀ wá lórúkọ Ọlọ́run báyìí pé ká ṣe àforíjì nǹkan fún gbogbo ara wa. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá wa fi àlàáfíà sílùú Ògbómọ̀ṣọ́. Láàrin wa pẹ̀lú Imam Taliat, kò síjà gẹ́gẹ́ bí nǹkan bá ti ṣe ń wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ogun lé Ayélára ni ọkàn wa, ẹni tó kàn ń ló mọ̀. Èyí tó bá fi mọ̀ wá iná fi mọ̀ wá, èyí tó bá fi mọ̀ wá a ò mọ̀ náà nù. Tiwa ń lójú wò àti etí fi gbọ́. Àmọ́ pé bóyá káwá gbé lérí wípé bóyá ilé Ayélára kan là ń jà fún ní àbí nǹkan kan, no, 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 kò sì ní wáyé bẹ́ẹ̀. So lọ́tún lọ́sì, abẹ gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri àgbáńlá ayé wípé pẹ̀lú ògo Ọlọ́run, abẹ Ọlọ́run fún wa fún àlàáfíà nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run sì sọ àlàáfíà kalẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa kò ní dàrú. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Pẹ̀tìrì, very good. Gbogbo nǹkan tí ń ṣe tí ó mọ̀ pé òun ń tanná ẹ̀sìn àti ẹ̀wọ̀n kalẹ̀ fúnra ara rẹ̀.
Lọ́dún tó kọjá, exactly one year tá a lọ síbi Maulud ní ọ̀dọ̀ Seida Umu Faida alálùbáríkà púpọ̀ púpọ̀, tí bàbá wa kiri tí ò kiri nínú ayé, Mukadamu Warisin fún gbogbo Ọ̀yọ́ State pátápátá, tí wọ́n sọ̀rọ̀ lórí event tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, bó ṣe lọ rí kọ́ọ̀tì ẹ̀ nìyẹn, léyìí tó fi fẹ́ ba bàbá wa Mukadamu Warisin ní orúkọ jẹ́. Ó ń bẹ lórí YouTube mi, mo tún lè gbẹ̀yìn náà jáde, but èyí ní gbẹ̀yìn jáde for now, torí tí ń ṣe yìí, àwọn kan tí ń sọ̀rọ̀ lábẹ́nú léyìí tó yẹ pé yóò padà kó bá a. Bó ṣe lọ kọ́ọ̀tì ẹni mọ́ títí mi tó tún kọ́ọ̀tì ní ó fi máa jẹ́ ẹ̀rí fún ti àwọn Mukadamu Warisin tó ṣe nígbà náà, tí ọ̀rọ̀ yẹn fẹ́ẹ́ dá wàhálà alẹ́ sọ́run Mukadamu Warisin bọ̀, torí pé wọ́n wà lórí òdodo, Ọlọ́run gbé wọn jẹ́rìí rẹ̀. Èsì ọ̀rọ̀ náà ni nǹkan tá a wá gbọ́ nígbà tí gbà wá síbi mòlídìí tọdún yìí, tèmi náà sì tún wà ń bẹ̀. Ọ̀rọ̀ náà nìyí, mo fẹ́ kẹ́ gbọ́.
Ìta yìí ni mo ti ń sọ̀rọ̀ lẹ́sìn. Bàbá nípa tí wàá ní ha ọ̀rọ̀ lọ sọ yí, Ọlọ́run ò ní jẹ́ wọ́n sì ọgbọ́n o. Wọ́n sì sì ọgbọ́n, kò ní yí ọ lọ́wọ́, kò ní bu ọ lọ́wọ́. Wọ́n sì mí gbọ́, kò yí mi lọ́wọ́ ni. Ó lè sí ọdún kan déédéé wọlé Ọlọ́run tó pé kódà mọ́ra àánú Ọlọ́run tó bá jẹ́ lómi ni wọ́n bẹ̀rẹ̀ lè sọ pé ẹ lékún lẹ̀. Wọ́n ìfẹ́ dà sí ń sunkún. Ẹgbẹ́ wí kọ́ òun àwù. Bọ́rọ̀ èèyàn bá ti kọjá ní tí ó wí ni Ọlọ́run ò tí ì ràn náà. Kí ló dé téèyàn máa bẹ̀rù pé wọ́n sọ mí lẹ́nu tí ò ní lè face reality? Wọ́n sọ ta ni lẹ́nu? Àwa tó jẹ́ sí pé omi ìsọnù là ń bùwé àtólòdì. Omi ìsọnù, aṣọ ìsọnù là ń wọ̀. Ọ̀rọ̀ sọnù là ń sọ. Àwọn tí ọgbà sọnù làwọn ìyàwó wa nìkan wá ní ẹ sá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mọ̀jà dógò sí i. Ibi tí ń bọ̀ wá tí mo fi wá kọ sàtà orin òun ni pé bàbá Fátì wa ń sọ pé ha, Ọlọ́run bá ń ṣàánú rẹ̀ o. Nígbà tí ilé ó fi mọ́, kò tó wákàtí 5 tẹ́ ẹ sọ̀rọ̀, ó yíwọ́ lọ́dọ̀ àwọn tó yí lọ́rùn. Àwa kan yìí sí ẹ̀yìn rẹ̀ kú níbi tá a gbà kọjá ní kílọ̀ kẹrù Ọlọ́run, mo ti ṣe yín, mo ń ṣe mí lọ ni.
Mo rò pé ti gbọ́rọ̀ yẹn báyìí nísìn. So ọ̀rọ̀ tí Mukadamu Warisin tó padà sọ níbi mòlúùdì nìyẹn. Ìhun ni wípé ọ̀rọ̀ tí kò mọ́wọ́ tí kò mẹsẹ̀, tó yẹ pé wọ́n ń wá àtúnṣe fọ́rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n á mú ọ̀rọ̀ yẹn, tí wọ́n wá yí ọ̀rọ̀ lé Mukadamu Warisin lórí, tó fi wá fẹ́ sọ wọ́n di ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́. Nǹkan kan tó kà fẹ́ sọ fún Àmọ̀tẹ́kùn ni pé bó ń ṣe ń ṣeun náà ni kò máa ṣe lọ. Ọlọ́run ní í dá ẹlẹ́kùn rẹ̀. Irú ẹ̀san tó lọ́n bá máa ń san fẹ́dà nírú irú ìrìn àjò bẹ́ẹ̀ yóò san fún ẹ. Sọmọ pé mo kọ́kọ́ dákẹ́, mo ń wọ ẹ nínà ni. Sọ pé lọ sínú ilé ọ̀dọ̀ mi tí wọ́n ṣílẹ̀kùn fẹ́, tó wọnú yàrá mi, tó tu gbogbo inú ilé mi tẹ́lẹ̀ ń wo ibi tí mo gbé nǹkan sí nínú ilé, kò tó ṣẹ̀ṣẹ̀ lọ rí gbé kámẹ́rà tẹ́lẹ̀ interview bàbá mi. Ó wà lórí ìwọ́n tí o lè ti bring it down ní line rẹ, but èmi mi ò bring it down, but torí pé mi ò ṣetán láti fẹ́ pé anybody yín lẹ́jọ́. Ẹ̀yin lẹ fẹ́ kó bá gbogbo àwọn ọ̀gá yín, torí wọn náà lọ sọ ní ìsìn pé wọ́n ń fún yín lówó nǹkan tẹ́ ń ṣe ni. Kábísára tó kọ́ sọ́wọ́ ní ìsìn náà ti ń pariwo, ó ti ń sọ, ó sì ti ka ìwọ náà mọ́ ń tọ́ka. Mò ń ké tantan ní ìsìn torí pé nígbà tó bá délẹ̀ tán, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ náà lẹ́ẹ̀mọ́ sọ pé àìwí fún lọ́ba ní kàkì gbọ́ kìí sí èyí bí n pé mo kọ́ mo mọ̀ pé ò lè fẹ́ gbà wọ́n lẹ̀, but èyí tí ó so máwọn ẹbí yín náà ń bẹ nínú rẹ̀, torí ara rẹ̀ náà la rí ní ìsìn pé nínú àwọn tọ́lọ̀ rí gba Kábísanra lẹ̀, a tún rí àwọn kan tó yẹ pé ọmọ àlè ìlú Ògbómọ̀ṣọ́ ni, tó yẹ pé àwọn náà lọ rí dúró fún Kábísanra tán nìkan lọ rí gba béèlì ẹ̀. Wọ́n gbà wọn gbà mí ò mọ̀, and I don't want to know anything. Àmọ́ ẹlẹ́dàá ìyá Kábísanra àti ti bàbá ẹ̀ yọ̀ọ́yọ́ kò ní jẹ́ ká invite mi. Tí wọ́n bá ilé ṣe invite mi, tí mo bá ilé rí paper invitation báyìí tí mo fi hàn gbogbo ayé pé wọ́n invite mi, wàláhì tàláhì, Kábísanra ò ní bọ́. Kì í wá sóun nìkan ni ò ní bọ́ o, tí mọ́ àwọn olówó orí rẹ̀, torí pé màá kà wọ́n jáde. Ìgbà náà yóò wá kan ti lé tó kó pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sì ti wọ́ọ̀nù ẹ̀hún. Ẹ̀yin tí ẹ bá mójú wọn dáadáa, mo sì tún ké fún àwọn tó bá tún jẹ́ igun ilé ayé lára ní sáìdì àwọn Múfú mọ́ Síkírù mọ́ gbogbo rẹ̀ tán wọ stúdíò tán lọ rí sọ̀rọ̀ nípa mi, torí pé tó bá délẹ̀ tán, Èmi ò kó wọn o. Fẹ́ pé mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé yín tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀dọ́ ní tá a bá fẹ́ jẹ gbádùn, àfi ká gé òroǹro tó wà lára ẹ̀dọ̀ kúrò. Tá a bá sì fẹ́ gé òroǹro, a ó gé ẹ̀dọ̀ mọ́. Ìní wojú anybody o. Àṣàkẹ́ ti gé tí ó ti gé mi létí lọ o. Mo ti da zobo sójú o. Ìní sàléyàn o. Bàbá mi gan sọ fún mi nírọ̀lẹ́ ibi táwọn ti ń sọ̀rọ̀, Muhammadu mo ní nà mọ́ káwọ́ sókè bínú sẹ́nìkan láti pé kò fi ṣe pé ìwọ náà lágbájá báyìí náà ń bá wí o. Tó o bá ti bú wọn, tó o bá ti ṣe wọn, fi wọ́n lẹ̀, wọ́n mọ̀ kó sí páńpẹ́ lójú rẹ̀ tó mọ̀ rí iná lọ́ fa ti Kábísanra o. Ibi tí ẹgbẹ́ ti lérò pé wọ́n ti mú Kábísanra kan ti mú un, ibi tí wọ́n sì gbé ti mú un, àfògọ́ Ọlọ́run nìkan lókùn tó fi lè jẹ́ kó bọ̀. Nídìí èyí, èmi ò sọ pé kẹ́ ẹ mọ̀ lépa mi bẹ́ẹ̀ ṣe ń lépa mi, àmọ́ nípa pé Ògbómọ̀ṣọ́ kì í ṣe àyè fún àwọn ọmọ àlè láti fẹ́ wá máa lo ìlú wa nílòkulò, mi ò ní yé sọ, mi ò sì ní yé tẹnu mọ́. Yunusa lẹ́ẹ̀kan sí ní gbogbo ìgbà ó ti fi hàn pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Kò sí kan, kò sí mẹ́kan, kò sí méjì mẹ́ta tá a lè ṣe ju kíkọ́ padà lọ sí ibi tán gbé ti bí lọ. Àwọn tán sì mú wa kí wọ́n gbìyànjú kán fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ya sáyẹn ọ̀rọ̀ rẹ̀ kó mọ́ ọ lọ. Bí kò ṣe bẹ́ẹ̀, yóò bà wọ́n lórúkọ jẹ́ ní Nàìjíríà, yóò bà wọ́n lórúkọ jẹ́ lágbàáyé, yóò sì bà orúkọ wọn jẹ́ even níwájú Ọlọ́run Ọba tí wọ́n wà ní lábọ̀ rí. Wasalaamu alaykum warahmatulahi taala wabarakatuh.